Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Awímáyẹ̀hùn asọ̀rọ̀mátàsé. Kọrin òkè lẹ́yìn onígbàgbọ́, kọrin òkè lẹ́yìn aṣòótọ́. Àfíjú ọba tó máa ń gbàdọ̀bálẹ̀ gbogbo àwọn ọba. Ológo ní dídán ẹlẹ́rù ni. Ọba tó pè mí tó rán mi níṣẹ́. Òpè mi ní sọlá ológo àrà ológo ìyanu. Ọlọ́run tí gbogbo ayé farati tí ò farati kankan. Agbókunmi má ní ajagun ṣẹ́gun má fi tìbọn ṣe. Òní ṣe yìí ọba táwọn òye ẹlẹ́ṣẹ̀ kì í sú. Ọlọ́run gbàǹgbà kiri ti fẹ́ gẹ́gẹ́ gbọ́ngàn kọ́kọ́jọ́ kọjá kọjá. Ipá ògo nínú ògo, ọgbọ́n nínú ọgbọ́n, ìmọ̀ nínú ìmọ̀. Ọlọ́run tó ju gbogbo ọba ayé lọ. Lórí bàbá. Bàbá Babátúndé Ẹnìtàn Ògúnwùsì, Ọ̀jájá the Second, Ọọ̀ni of Ifẹ̀ Kingdom, agbẹ́yìnga, àṣeyọba, wọn náà wá dá gbogbo ọpẹ́, gbogbo ìyìn, gbogbo ọlá, gbogbo ògo. Wọn náà wá dá padà fún yín. Torí kẹ́yìn lẹ̀ ń ti àwọn lẹ́yìn lórí ìtẹ́ yìí, tẹ́ ẹ̀ jẹ́ kójú ó ti àwọn.
Arúgbó ẹ̀mí kọ́lọ́run kó fún yín lò. Májẹ̀mú àlàáfíà kọ́lọ́run tó kó mu ṣẹ. Àwọn ọba tí wọ́n wá fẹ́ yín tinútinú tí wọ́n ń tẹ̀lé yín. Ológo níná kó ṣàánú fún àwọn. Bá a ti fẹ́ orí fẹ́ yín náà kórí fún wọn. Bá a ti fẹ́ kórí fún yín ni kórí fún àtẹ́bí wa. Bàbá máa yín kó balẹ̀. Ìyanu ayọ̀ kó ṣẹlẹ̀. Ẹ̀ní fáyé yín bọ̀run yín jẹ́. Láti ìdí olóòótọ́ náà ó forí ọ̀fẹ́ gbà yín. Wọ́n ti wá ń da kò dá mọ́ kò ní jẹ́ kí. Kábíyèsí, ìdí tó ti ń làrán ní ẹ̀ ní làkísà. Ẹni bọ́ nìyẹn ẹ̀ ní padà tọrọ jẹ. Gbogbo ẹ̀yin ọba tẹ́ wà ń bí, ilé á máa rójú fún yín. Ọ̀dẹ̀dẹ̀ yóò sì máa gbà yìí. Bẹ́ẹ̀ ló máa rí, kò dẹ̀ níyẹ̀. Ọgbẹ́ ìyọ́ náà á dà pọ̀ mọ́tà mímọ́. Á lò ó fún ìgbélékè orúkọ Ọlọ́run. Gbogbo àpò tó ti wá jáde lọ́nà ẹgbẹgbẹ̀rún ọ̀nà ẹgbẹ̀rún láì níye kọ́lọ̀ fi rọ́pò. Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fire confirm.
Three times.
Tó o bá fẹ́ jọba lórí gbogbo nǹkan
If you want to have dominion over everything, you want to shout that hallelujah.
mo fẹ́ ká lè Méje òsánà méje yè méje ògo méje lẹ́nu.
Let's go, let's go, let's go, let's go, let's go. Let's go, let's go, let's go.
Nobody should enter. I said, nobody. No camera, no paparazzi.
Bọ̀dá Kenny.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.